Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣé bẹ́ẹ̀ yẹn ń rí lọ́wọ́ mi ń rèé ó ní China ni all this. Ẹ máa wọnú, tẹ bá wọ inú duty free, ẹ máa ráwọn nǹkan tó tó síbẹ̀. Tẹ máa wò China, mọ́mì tí wọ́n mú lọ sọ́dọ̀ wọn yẹn, Ọlọ́run, kíní Stratford, kíní ẹ kíní wà báyìí, gbogbo ibi tí wọ́n ti ń ṣe kíní, gbogbo oríṣi ibi tí mo lè ra nǹkan wà, gbogbo ọ̀ṣẹ́ mo ní kí mo kò sí ìwọ̀n tí mo fẹ́ fi ṣe, kò sí ìwọ̀n tí mo fẹ́ fi ṣe, because all this, gbogbo àwọn kíní tí n bá dé China, máa rí ìtòṣì. Nígbà tí n bá wá sọ pé mo á ní ìgbà tí mo ń tajà ọmọ kékeré mọ́, ìgbà tí mo ṣe ń tajà ọmọ kékeré náà, tẹ́ pé tí n bá lọ sáwọn ìlú káàkiri, bí n bá lọ anywhere in the world, máa yá máa lọ ra oríṣiríṣi aṣọ àwọn ọmọ yẹn. Tí n bá sọ fún yín pé tí n bá ra China ló máa ọkọ̀ tán, torí màá ra good quality tó tún dúró re, tí àwọn aṣọ ẹ̀ tún dúró ju tó dúró lára ju àwọn ẹ̀ tí mo rà ní, bóyá mo rà ní UK, mo rà ní Dublin, mo rà ní àwọn ìlú káàkiri yẹn, Europe country yẹn. Tí n bá lọ, máa rà bọ̀. Táwọn ọmọ mi bá ṣọdúdé lọ, gbogbo bá ṣe wà yẹn, gbogbo báàgì wa 20 23 kilo yẹn, Ọlọ́run gbọ́, máa lò tán. Mo fẹ́ lè nítorí irú tèmi báyìí ní Kenya Airways ò ṣe gbé ìgbà kan. Kenya Airways, 500 kilo, 500 kg ni wọ́n máa tà fún wa. $500 la máa ra 32 32 32 kg yẹn, mẹ́wàá la máa fi gbé 32 kg mẹ́wàá, 320 kilo wà láì máa lò tán. Máa tó 23 23 mi tán, méjèèjì máa lò tán níbi tí mo gbé ń kó ọjà, tí mo sì ń rẹrù ayé kiri, tí mo ṣe ń rù kiri China nìyẹn. You understand? So irú tó bá rí change díẹ̀, you can use it. O lè dé, kò sí nǹkan téèyàn ò lè dà tó bá jẹ́ ẹ̀dá tó ń ṣe fẹ́fẹ́fẹ́ o, tó bá ti yan party láàyò, tó bá wọn ti ń ṣe ẹgbẹ́, kò sí ìlú ibi tó wà tó lè ṣe business. Kò sí ká ní kọ́kọ́rọ́ kọ́kọ́rọ́ padlock ló ń kó wọlé, wàá jẹun, wàá yó, wàá jẹun, wàá yó. Tèmi bá any opportunity tí n bá rí ní Nàìjíríà, tí n bá ti rí any opportunity, wàláì máa ń dì mú báyìí ni, mi ò ń jó lọ, because nǹkan tó rò pé tí wọ́n fojú fò yẹn, ó lè di lọ́la kan kó má ní orí ọ̀fẹ́ mọ̀. Níbi some years ago, mo ti show ẹ̀ rí kí ni Dangote, mo show ẹ̀ fún yín báyìí. Èmi register pẹ̀lú Dangote cement pé ká máa ta cement, mo register pẹ̀lú ẹ̀, mo sọ, mo dẹ̀ gba ṣọ́ọ̀bù, mo tà á. Bọ́n ńgbà tó jẹ́ pé ńgbà bá kó ọjà sílẹ̀, ọmọ tá a fi sí ṣọ́ọ̀bù á ti tajà fáwọn èèyàn, wọ́n sanwó, wọ́n sanwó. Ńgbà tó jẹ́ pé gbèsè ló ń kó mi sí, mo ṣe fílẹ̀ nìyẹn. Mi ì bá ṣe anything pa business, mi tẹ̀ sọ̀rọ̀ pa business yẹn mọ́, mo kàn fílẹ̀ ni. So ní tẹ́ bá dẹ̀ ń ra ọjà company, company máa wo bẹ́ẹ̀ ṣe ń ra ọjà sí. Ó dàbí báǹkì ni, kán tó bíi pé kán tó block èèyàn. Tẹ́ bá rí nígbà tó wo sìmẹ́ǹtì, tó wo sìmẹ́ǹtì dìde, wàláì nobody be n máa kọ́kọ́ ra ọjà báyìí, tí màá kọ́kọ́ ra ọjà padà pé mò ń ra ọjà sìmẹ́ǹtì báyìí, 900 bags mo fi bẹ̀rẹ̀, 900 bags mo fi padà sí di sìmẹ́ǹtì. Mi ìwà ń ṣe à ń ṣe ṣọ́ọ̀bù, mi ò ń ṣe à ń ṣe gbá. Ìjọ tẹ́ni yẹn máa pè mọ́ ní, "Madam, ṣe tẹ̀sí ta sìmẹ́ǹtì ṣá?" Mo ní, "Kí ló dé?" Mò ń tà. Ṣe é ṣúọ̀? Mo ní mò ń tà. Ẹ ṣúọ̀? Mo ní mò ń tà sẹ́. Ló bá ń ṣe mo lè supply àwọn ní 900 bags. Mo ní kí ló dé mo lè supply yín? Mò ń tà sẹ́. Tó bá ti jẹ́ pé ẹ fẹ́ rà tó bẹ́ẹ̀, bí eré ni mo pè. Bí mo ṣe chẹ́chẹ́chẹ́chẹ́chẹ́ látìgbà yẹn, àwọn ẹni yẹn gan ló ti, mo lè sọ pé àwọn ẹni yẹn gan ló jí mi sí di sìmẹ́ntì yẹn. So when you have any opportunity, bó bá róyà, o fẹ́ máa travel ni, o fẹ́ máa ṣe nǹkan kan ni, wò tó bá wòyàn, My sister, tó bá wòyàn, my brother, tó bá wòyàn, tó bá ń wojú èèyàn, tó bá ń wo ẹsẹ̀ èèyàn, o lè má débi tó máa dé o. O lè má débi tí o máa dé o. Òwò tí Táyé ṣe àṣetì, Kẹ́hìndé lè ṣe àṣeyẹ o. Òwò tó bá rò pé èèyàn kan, tí má bẹ̀rẹ̀ sí ta ráìsì nísìn, wọ́n lè nítorí pé mo rántí ọlá tó ń ta rẹ̀ sí ni. O ò tí ì ṣetán àti ta ni. O ò tí ì ṣetán àti ta ni. Ẹlòmíà ní à ẹ jẹ́ ń lọ ṣe prayer kí n tó bẹ̀rẹ̀. Àìmọye business tó máa ṣe tó jẹ́ pé ẹlòmíì prayer tó lọ ṣe yẹn gan ló gbé kó nídìí ọjà tó fẹ́ máa tà. Nǹkan tó fẹ́ ṣe yẹn, ẹ̀mí yẹn á lè ní pásítọ̀ yẹn sọ pé à Olúwa ní kẹ́ má ta nǹkan bẹ́ẹ̀ yẹn. Olúwa ní kẹ́ má ta nǹkan. Ó lè lọ, kò síwájú pásítọ̀ tó lè lọ bá báyìí sìn tó máa ní ẹ̀sà, mo fẹ́ máa ta wine, mo fẹ́ máa ta àwọn ọtí kan. Wàláì pásítọ̀ máa sọ fún mi pé torí pé ó jọtí, á ní kò má ta, Olúwa ní kò má ta. Ó ṣeé ṣe kó jẹ́ di ọtí, òun ta spirit wine, òun ta red wine. Ó lè jẹ́ bí ọ̀nà tó máa fi dín ńlá láyé ẹ̀ nìyẹn. Meanwhile, o ti gbọ́rọ̀ ẹ̀ síta. Bí mo ṣe wà yìí, ẹlòmíà ni madam ṣe bí CAC lẹ́ ń lọ, ẹ máa ń ta jewelry, ẹ̀dẹ̀ kò kúkú kàn mí, gbogbo tó bá wà ní ò bá lárí mọ́lẹ̀. Èmi àtọ́lọ́run lájọ lẹ́jọ́. Ohun tí mo mọ̀ ní pé nínú ìkíní CAC, ó máa, you have to dress in a moderate way ni. Mo wọ jewelry o, mi ò wọ jewelry o, mo n tó wà nínú Bíbélì òní máa ń tẹ̀lé. Wúrà àti fàdákà. Kí ló ń pè wúrà? Kí ló ń pè fàdákà? So gbogbo ẹ bá larí mọ́lẹ̀ kéèyàn sọ ò bá yí kó yí Bible kó turn ẹ̀ upside down. Mi ò ń wo bẹ̀. Máa ta tèmi ni. Kí n rí jewelry kó tóbi, kó ṣe gbàǹgbà, kó ṣe kíní, kò kàn mí, máa rà. Torí mo pẹ́ lómi àlá ẹni tó tóbi ẹlẹ́lómi máa rà. Bí n bá lọ kó jewelry kíní torí pé àwọn ará church wa àbáwọn CAC àbáwọn ẹ̀yà kíní kan wọn ò lè wọ̀jú nǹkan kókòkò lọ, ó máa yà mí lẹ́nu, ibẹ̀ ló máa gbé. Torí tó ńgbà tó ní ńlá bá wọlé tí ò rí ńlá kò ní padà wá mọ́jọ́ mi. So ó máa mú gbogbo ẹ̀ mọ́ ni. Ẹ̀yin tẹ́ fẹ́ máa tajà, má lọ máa ra nǹkan tó bá like. Ìgbà tí mò ń ta suit, suit àwọn ìyàwó pásítọ̀ mo kó jọ jù. Ìyẹn ni mo ra níjọ́ tí máa ra suit àwọn ìyàwó pásítọ̀ yẹn, mo rà tó pọ̀ tó jẹ́ pé Wish, Wish, Wish product ni, WISH, Wish product ni. Ìjọ́ tí máa rà, mo rà ó pọ̀ rẹpẹtẹ tó ní à aṣọ àwọn ìyàwó pásítọ̀, aṣọ kìíní kan. Tí n bá sọ wípé èyí tó jẹ́ ṣòkòtò, gbogbo ṣòkòtò bẹ́ẹ̀ mo kọ́kọ́ ta, gbogbo ṣòkòtò bẹ́ẹ̀ báyìí òun ni mo nígbà tí ẹ̀ wá lọ sí ìgbà yẹn náà, mo máa rà lọ́wọ́ òyìnbó kan ní Dubai. Gbogbo ṣòkòtò yẹn báyìí, èyí tó jẹ́ ṣòkòtò máa kọ́kọ́ ta, èyí tí máa rà ní China, èyí tó bá jẹ́ ṣòkòtò máa kọ́kọ́ ta, tó jẹ́ suit. Tó bá ní aṣọ ètò láàsì nínú ṣọ́ọ̀bù, aṣọ ìyàwó pásítọ̀ yẹn òun ló pọ̀ jù. Nígbà yá ni mo kó síta fáwọn èèyàn nígbà tí mi tajà yẹn mọ́, toró ń gbà yìí, mi ò dẹ̀ fẹ́ kó máa run lé. So the business tó bá fẹ́ ṣe, make sure pé ó fi ọkàn ẹ, má yan party, má yan pa àmàṣọ ẹgbẹ́. Tó bá ti jẹ́ pé ó yáwó ṣòwò ni, tó bá jẹ́ ẹni tó yáwó ṣòwò bírú tèmi, irú èmi sìn, mo ń yá owó ṣòwò, àwọn èèyàn máa ń kówó fún mi, wọ́n á ní kí n bá ẹ mọ̀ business tó bá ṣe tó máa fi irú àwa báyìí náà ń pè lóníṣòwò, oníṣòwò pàtàkì, because owó ẹlòmíì ó kó mọ́ tiẹ̀ ni. Nígbà tó kówó ẹlòmíì mọ́ tiẹ̀, ó wá ṣòwò yẹn, ìwọ jèrè, ẹni tó lówó ẹ̀ jèrè. Ṣe mọ̀ pé méjì lẹ́jọ́ jèrè yẹn? Ẹni yẹn ńgbà tó fẹ́ gbowó ẹ̀, ó kówó ẹ̀ fún padà, ẹjọ́ jèrè ni. Kò ń ṣe pé ó ṣòwò, Àwọn tó kówó fún ẹ, bí ìgbà tán kówó pé ẹ bá mi gbówó dání, ẹni òrówó ẹ̀gbà, ẹni òrójú ewé, ẹni òréré, ìwọ ẹni tí ò wà reliable nìyẹn. Torí ẹ ṣe mọ̀, I'm so proud to come out to say pé ẹni tó bá fẹ́ ṣe investment, come and do investment with me. Àwọn tó ti gba owó wọn, aláwọ̀ èèyàn, mo rí èèyàn tó ń sunkún, "Madam, ẹ jọ̀ọ́, wọn nídìí owó yìí, ẹ bá mi." Ṣùgbọ́n mi ò nídìí ẹ̀. Tí n bá nídìí, máa béèrè. Kò ní better, kò ní àbí kò lè dá kí n gbowó lọ́wọ́ yín. Owó tí mo mọ̀ pé mi ò tí ì need, kí ni mo fẹ́ gbà lọ́wọ́ yín fún? Àwọn èyí tí ó jẹ́ pé owó wọn wà lọ́wọ́ mi, mo ti calculate, mo ti wo nǹkan tí mo fẹ́ fowó wọn ṣe, tí mo dẹ̀ pé within báyìí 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 báyìí, ok, tabara sáà ṣe gain, everybody ló máa gbowó ẹ̀. Bọ́n ṣe ń ṣòwò nìyẹn. Ìwọ tó bá fẹ́ yá owó ṣòwò, tó bá pé owó tó fẹ́ ṣe, tó bá pé 10 million, if I get 10 million with this kini, ìwọ fúnra rẹ tó bá fi mú ẹ tó fi rí tó ní 10 million business ni fúnra rẹ, kí ìwọ náà ti ní 5 million lẹ̀ kó, so that 5 million tó wá máa gbà mọ́wó yẹn tó máa fi get 10 million yẹn, wàá ti fi síwájú Ọlọ́run pé àìbámọ̀. Meanwhile, fi sọ́kàn yẹn pé o ò ní ṣòwò short. Ohun tí ò kí jẹ́ kí èèyàn ṣòwò short rẹ̀, tó o bá ti kọjá ìyá rẹ̀, tó o ti mú nǹkan tó owó, nǹkan tó o ti jẹ́ kójú kòkòrò nǹkan tó ní kó wù ẹ́, tó bá ti ra àwọn ọjà yẹn dé, by the time tó bá irú example tí máa fi jewelry sọ̀rùn mi, tí n bá like jewelry yẹn gan, tí mo like ẹgbẹ́ gan, no fine, tí jewelry yẹn wá tán, tó jẹ́ pé mo ti rò pé mo fẹ́ mẹ́yọ kan bẹ̀, tí customer bá rí pé customer pọ̀ lórí ẹ̀, máa yọ̀ǹda fún customer ni. Mi ò ní ní dandan mo fẹ́ mú tèmi. Meanwhile, ohun tó bá mú mi tí n bá ra ọjà, ẹ má yẹn tàn, kí n tó mú jewelry kan fúnra mi pé mo like ẹ̀, kí n tó mú jewelry ẹyọ kan fúnra mi pé mo like ẹ̀, bóyá mo ti ja ta jewelry yẹn bó ṣe ń wá, tó jẹ́ pé nínú pack kankan 12 12 ló máa ń wá yẹn, example, bó ṣe ń wá yẹn, mo lè ti taró àwọn set yẹn tó jẹ́rú ẹ̀, bóyá mo ti tà á tà á tà á tà, bóyá mo ti ta bíi 30 or 40 of it. Kò ní ní mí lára àti mẹ́yọ kan àti lu ẹyọ kan, torí màá mọ̀ pé nínú tí mo jẹ yẹn kò tí ì burú kí n mẹ́yọ kan bọ̀. Kó wá rí mi kí n rí jewelry yìí 12, kí wá ní dandan I must take one, kò possible, mi ní mú o, because n tó bá ti mú ẹ mú ẹyọ kan yẹn nínú kíní, nínú ọjà tó ra yẹn, ó ti mú èrè ẹ kú òǹbẹ. Ẹ jẹ́ ká máa ní àmójúkúrò lórí whatever tá a bá ń tà. Àwọn aṣọ ẹlòmíràn ní, "Madam, bóyá tí n bá fi aṣọ sọ́rùn àwọn, mo lè wọ àwọn aṣọ léèsì yẹn kí n máa dá sára pé wo, torí mo mọ̀ pé tí n bá wọ aṣọ, customer máa rà, ó máa ń tètè yára." Ok, nígbà tí n bá mú aṣọ tó jẹ́ pé landing cost ẹ̀ bóyá bíi 200 ló bá wá, tí mo wọ 200 lórí aṣọ kan, tí mo tún gé mi, bóyá ọjọ́ kẹta tí tún wà another 200, kó tún di next month, next week, tí ṣe mọ̀ pé 600 bí 800 yẹn lóṣù kan nìyẹn. Mo ti jẹ ojú owó mérè, èrè ń lọ díẹ̀díẹ̀ nìyẹn. Ohun tó bá mú ẹ, tó bá sọ pé ó fẹ́ mú aṣọ 200 nínú ẹgbẹ́ ẹ̀ lẹ́yọ kan lẹ́ẹ̀kan, ẹ wọ aṣọ white, àwọn aṣọ white ńlá tí mò ń ta yìí, tí wọ́n sọ pé àwọn aṣọ yẹn, bí mo ṣe ta àwọn aṣọ yẹn tó, ẹyọ kan ẹ̀ ni mo ní, mo dẹ̀ fi ṣọdún ní ẹyọ kan, kí n dẹ̀ tó ní ẹyọ kan yẹn. Nígbà tó ti di pẹ́ lọ́rọ̀ ọdún, mo sọ fọ́kọ mi pé aṣọ ọdún, mo like ilé bí bọ̀dá àdìsá dẹ̀ ṣe wà yẹn, I will never tell you pé torí aṣọ ilé ìgẹ̀ 200 ọmọ kò ní, ọkọ mi ní kọjá àyà rẹ̀. Ó máa sọ fún ẹ pé òkè tí a bóyá aṣọ èmi àti ẹ, bóyá gbà iye tí mo ní lélẹ̀. Ó lè ní aṣọ àwọn méjèèjì ṣáà ti má mi wọ aṣọ tá a máa wọ̀, aṣọ ọdún àwọn méjèèjì. Ó lè kó 500 lẹ̀ pàṣọ àwọn méjèèjì nìyẹn, which means aṣọ àwọn méjèèjì mo gbọ́dọ̀, ó máa wọ agbádá ẹ̀ẹ̀mejì ni, ó máa wọ agbádá méjì, ó máa wọ aṣọ èmi náà máa wọ méjì. Kí n wá mú awó kí n yé, kí n ti wá mú nǹkan tó ìrọ̀ mi ìgẹ́kọ̀ ẹyọ kan nínú aṣọ yẹn ni mo fowó owó yẹn ni mo mú náà ni mo rà ẹyọ kan, ẹyọ kan. So mo láti yọ̀ǹda pé òkè owó aṣọ èmi àti ẹ̀yẹn 500, mo mú ní aṣọ yẹn ẹyọ kan. Ó dẹ̀ mú kí ló ti ń pè, kí lorúkọ aṣọ yìí? Williams. Mo ta Williams ní 250 ní, ó jẹ́ tá méjèèjì ni mo mú.
Nígbà tí mo wá máa wá ṣe tèmi, ìyá aláṣọ, mo rọra mú aṣọ 35,000, ọ̀pá márùn, mo mú ọ̀pá 10 fọ́kọ mi, 70 kò ní mi lára. Mo ṣẹ̀ wá mú aṣọ léèsì ńlá. Tẹ bá mọ léèsì ńlá yẹn, òun ni mo fi dá ìrìn àjò China mi, ìrìn àjò China ọdún 3, òun ni mo wá mú pé aṣọ ó yẹ kémi nù. So ẹlòmíì ò lè ṣe, ẹlòmíì ò lè ṣe. Bí mo ṣe wà, tí n bá ra ọjà kan sìn, immediately tí n bá ti ra àwọn ọjà, bí mo ṣe ń ra àwọn ọjà yẹn, mo ti ń fi owó ẹ̀, mo ti fi ń ṣe ọjà mi. Bí mo ṣe wà yìí, ọkọ mi máa sá lápà nìyẹn. Èèyàn gbọ́dọ̀ fo ṣe mistake kówó sí, ṣe mistake kówó sí account ẹ̀. Kí ló máa fi ń pè mí lánìí? Owó kan tó bá 10 million l'account mi ní sìn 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 sìn, tílẹ̀ ọjọ́ yẹn máa fi ṣú wá bí mi léèrè, ó lè jẹ́ owó tó máa bá ń bẹ, ó lè máa pè 100,000. Wá bí mi léèrè kí mo fi ṣe. Wàláì, mo ti fi ọjà tán, mo ti fi order ọjà, owó ń dó lọ́wọ́ mi pípípípípípí. Mo ti fi order ọjà, mo ti fi order ọjà, torí pé owó yẹn tó bá wà l'account mi, kí ló fẹ́ ṣe? Ó kàn máa jókòó rẹpẹtẹ síbẹ̀. Kí n fi sáré ṣe business, kí n sáré fi ṣòwò gidigidi, ká tún ti rówó. That is the system. Ẹ̀yin kọ̀ọ̀kan tẹ́ bá ń ṣòwò, ẹ máa kówó jọ s'account yín, ẹ wọ́n máa wà ń bẹ̀. Owó tó yẹ kíní yẹn, tó bá ti ń turn owó, you have to turn your money nearly every day. Don't allow your money to stay in your account. Ẹ̀yin kan máa kówó síbẹ̀ ni. Ibi tó yẹn ti ń wà, tó bá ti ń ṣa owó jọ, oríṣiríṣi bùkátà ló máa bá ẹ ń bẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ máa wá, wọn máa gbé bùkátà wá, oríṣiríṣi ọmọ wọn máa gbé bùkátà wá. Iye tó bá kù l'account ẹlẹ́jọ́ máa fi gbọ́ bùkátà yẹn. But nígbà tó bá jẹ́ pé irú èmi báyìí, tí n bá kówó s'account, èèyàn kan wá ń sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi, bóyá ìnira tí mo mọ̀ pé kíní yẹn lè gba ẹ̀mí lọ, wàhálà ẹ̀ máa kó gbowó ẹ̀ máa kó fún wọn. Kò sí kíní. Mo ti kó dọ́là fún yàn rí. Mo fẹ́ travel nílẹ̀ nìyẹn dé, bóyá sọgbẹ́ báyìí, owó yẹn mo ṣa, mo ka owó yẹn kirikirikirikiri, mo kó lé lọ́wọ́. You understand? So má jẹ́ kí owó máa dúró, má máa fi owó ṣe kán ní mo níye kan l'account. Bí mo ṣe wà ń bìbà, mo ń ṣe kíní ọjà mi dé, mo ń order ni. Tẹ bá mo yọ ọjà tí mo ti order, bí mo ṣe wà ń bí tó mo ṣe ń ta ọjà yẹn, tí mo ṣe ń rí owó yẹn, kí wọ́n á ní ìgbà tí n bá dé kó ẹ bí n bá ṣe ń dé, àwọn ọjà tí n bá rí lẹ̀, kí n máa tà á. And that's supposed to, even bó jẹ́ Èkó ló ti ń lọ rajà, don't allow money to stay settled in your account. Ó bá ti lówó tó ti tajà díẹ̀, ohun tó bá ti mú ẹ tó jẹ́ pọ̀ ọjà tó ta yẹn, ah, owó ìtì 100,000, má dúró, má dúró. Ibi tó bá ti rajà, gba nọ́mbà wọn lẹ̀, ẹ bá mi ọjà yìí mo fẹ́ rà kíákíá. Kò dídó ẹlòmíà ní ìgbà tí n bá dé kò á ṣẹ̀ máa wọ owó tí náwó jẹ tán. Wá ti gba nọ́mbà bí tó ti rajà yẹn, o lè kówó lẹ̀, o lè máa send owó gan sẹ́ni yẹn. Mò ń bọ̀, ń bá wá. Tó o bá fẹ́ ṣe pé kinní, tó bá yẹ pé o lè sáré tún ra ọjà míì kó o replace ẹ̀. Wọ́n ti ń fi ọjà rán mọ́tò kiri, kò sílùú bí tán kì í fọjà rán yìí. Ẹ̀yin kankan máa ní ìgbà tówó yẹn bá pọ̀, ẹlòmíà tún jẹ́ kówó pọ̀, á kó sọ́wọ́ alágbèédá. Wàá máa owó bó yẹn bá ti ń wá ló ṣe máa máa ná, ló ṣe máa máa ṣe, ló ṣe máa máa free ara ẹ̀. Ẹni tí mo ṣe ọlọ́wọ́ ẹ̀gàn, ó ṣe yẹ̀yẹ́ kan bí báyìí lánàá ni, "Madam, you ṣe bí you say you dey holiday, you say dey do business, you no dey tire?" Mo ní à kò rí bẹ́ẹ̀. Nígbà bá kówó àbí owó yẹn, ìwọ̀n bá gba tí mo wà lọ́lídé, owó gbọ́dọ̀ turn. When you turn the money, you will be able to pay whoever you are owing. Lórúkọ Jésù, ojú òní tèmi àti yín. Má jẹ́ káwọn èèyàn sọ fún ẹ pé ẹ rí kò tẹ́gbẹ́, ó ṣe ní tẹ́gbẹ́. Gbogbo àwọn tó bú ẹ̀yìn, àwọn náà sì máa padà bẹ ṣọ̀rẹ́, because nígbà tán bá rí ohun ọ̀tun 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 lára ẹ̀, gbogbo àwọn èèyàn tó ti bú ẹ̀yìn, àwọn náà máa bẹ ṣọ̀rẹ́. Má báyọ̀ lọ sọ pé à ń ṣẹgbẹ́. Ẹgbẹ́ da lóòótọ́, but má jẹ́ ń tàn ẹ́, ó máa ń kówó lọ, because ẹ máa lò òde, ẹ máa dáwọ́ ẹgbẹ́.
Nǹkan máa ṣẹlẹ̀ sí kan nù yín, wọ́n máa ní kẹ́ dáwó fún. Ẹ máa dáwó fún ẹni tí nǹkan kan ṣẹlẹ̀ sọmọ ẹ̀, á ní kẹ́ dáwó fún. Àbẹ́ni tí nǹkan kan ṣẹlẹ̀, bóyá ọkọ ẹ̀ ló kú ni, wọ́n á ní kẹ́ dáwó fún. Ẹlòmíì, wọ́n á ní bàbá ẹ̀ ló kú. Bí bàbá eléyìí ṣe wàhálà, bí bàbá ẹ̀yìn 20 bá ń ṣẹgbẹ́, bí bàbá èèyàn mẹ́jọ bá kú papọ̀, ẹ máa jọ ṣòkú ẹ̀ ni. Ẹ dẹ̀ ní wọṣọ ẹnìkan lọ síbi òkú ẹlòmíì. Kálukú ló máa máṣọ wàá bá wọn lọ. Gbogbo ẹ̀ ló fẹ́ raṣọ, wàá nǹkan, wàá ṣe make up, wàá gbèsè dé. Bówó gbá ṣe ń lọ nìyẹn. Èmi ò báyọ̀ ṣe à ń ṣe wo ó bá àlárí mọ́lẹ̀ kò kàn mí, because nǹkan téèyàn bá tó èèyàn kì í ṣe. Má lọ máa garùn kan lè rí ẹ. Tó bá ti ń fi nǹkan tisẹ̀ káwọn èèyàn lè rí ẹ, wọn ò ní rí ẹ, torí ohun tó fi tisẹ̀ yẹn, tí ò bá dúró, ó lè rí ṣubú kó kú dànù tàbí kó dá lápá. Kí ló dé tó kúkú dúró ẹ, kó máa ṣe tiẹ̀, kó máa ṣe business ẹ? Láyé tá a wà yìí, ẹni tó bá tọ́ ọmọ yàn, òun àwọn èèyàn máa ń pè léèyàn pàtàkì o. Ẹni tó bá ṣe àṣeyọrí náà ń pè léèyàn pàtàkì. When ìgbé èèyàn tiẹ̀ ń láyé yìí, tó bá ní orí ọ̀fẹ́, tó bá pọ́n ọmọ ẹ̀ sì kéré, tẹ́ ẹ̀ báyìí tí nílé, kọ́kọ́ sáré ilé. Gbàtà ọmọ mi kéré, eré ilé, owó, eré ilé, ilẹ̀ làwa sáré. Ṣẹ̀mọ̀ kéèyàn sáré ilé, kó sáré ilẹ̀, kó sáré property, mo ẹ mọ̀ kéèyàn ti kó jọ, ọkàn ti balẹ̀. Nígbà tó tó time àti máa tọ́jú àwọn ọmọ, pọ́n ọmọ ń kàwé, owó school wọn pọ̀, àfẹ́sì school fees. Bọ́n ṣe ń ṣe nìyẹn. Má bá àwọn èèyàn sáré. Ẹ ọ̀rẹ́ mi kan ní ìsìn ti lọ kọ́lé kan, èmi náà fẹ́ lọ kọ́lé. Ọ̀rẹ́ mi ra mọ́tò kan, èmi náà fẹ́ lọ ra mọ́tò. Don't compete, because bó bá ń compete, ibi tó ti ń compete yẹn, ó lè bá bẹ́ẹ̀ lọ. Ohun tó máa ní láyẹ̀ ni pé ẹni tó bá ń ṣe nǹkan rẹ̀, bá oníre yọ̀. Má báyàn yọ ayọ̀ halfway, ya ayọ̀ kínú ẹ dùn. Ẹ wo ibi tèmi àtọkọ mi lọ ìgbà tá lọ ń Paris yẹn, 2009, 2010, a wà ní the same hotel àti kọ́ àwọn ọmọ lọ́bẹ̀rẹ̀. Kéèyàn wá ṣé mo mọ òkè ta la fẹ́ múnu wọn pé yẹ máa bọ̀, ṣe báwa la kàn tún gbéra wa la gbéra wa lọ. Ọlọ́run ti yọ yẹn kúrò nínú bùkátà. Ké obìnrin yẹn kékeré yẹn la lè sọ pé yá kálẹ̀ kálẹ̀, come and go, come to, come and go to. Even gan bàbá máa lọ gan, tàbá ní kó wá lọ gan, ọmọ 18 this year, ó máa yé pé 18. Nígbà tí bàbá yẹn sọ fún mi pé, well, maybe me and you will go to Disneyland, òun fi bàbá rẹ̀ rìn ni. Nígbà táwọn ọmọ yẹn ti kéré, a ti mú wọn lọ. Tó bá dàgbà, ìwọ òbí tó bá ti ṣe wàhálà tẹ́ǹgbà yẹn, ìwọ náà àṣà máa ṣe, wàá máa gbégbé ayé ẹ. You understand? Ṣé gbà tó bá ti rán ọmọ lọ school, tó ọmọ yẹn ti dàgbà, tó rán wọn lọ school, tó ti kọ́ wọn lẹ́kọ̀ọ́, tó ti ṣe nǹkan, tọkàn ẹ̀ ti balẹ̀, bó bá ṣe wọ́n ló ṣe máa náwó ẹ̀ ń sìn yín. Ibi tó bá wọn ló lè lọ, nǹkan tó bá wọn ló lè ṣe, ibà wọn ẹlòmíì ó lè larí mọ́lẹ̀, torí ńgbà tó ń ṣe wàhálà, kò sẹ́nì kankan tó rí ẹ. Torí ẹ̀ ló fi dá pé ó yẹ kéèyàn máa ẹ má kéèyàn ọ ní tètè jára nígbà tó bá yẹ. Make haste when the kí náà ti máa ń pòwe yẹn. Bó ṣe yẹ kéèyàn máa ṣayé ẹ̀ nìyẹn. You don't live your life kó máa ṣe copy copy. Ah, tẹ bá aṣọ tẹ́ni yẹn wọ̀, kí wọn náà lọ múnú gbá kó wọ̀. Tẹ bá rí bàtà tó wọ̀, kí wọn náà lọ mú gbá tó wọ̀. Tẹ bá rí kinní kan tó ṣe, mo ń bọ̀, mo ṣe ń travel bọ̀ báyìí, bàtà mélòó mo wọ̀? Bàtà méjì ni mo mú dání, bàtà méjì. Kọ̀ǹkọ̀ shoe mi yẹn, kí náà ti ń pè yẹn, ó ní mo wọ̀ ilé, mo mélèé dání, mo mú ìdání, mo dẹ̀ mú slippers ẹyọ kan dání, kí wọ́n máa bọ̀ bóyá mo fẹ́ travel, kí n lọ ra bàtà, kí n lọ ṣe gbà, kí n lọ bàtà yìí. Màámi ló ra fún mi, màmá láṣọkè yẹn, mọ̀mí Fájùkẹ́ ọ̀nà ra bàtà yìí fún mi láti last year àwọn 2023. Mi ìwọ lọ́bì kankan, mo kàn lọ jẹ́ mú bàtà, ó yẹ kí lè rìn, mo mú dání. Slippers tábúrò mi Fọlá tà Slippers máa kó bọ̀ last year October ní China. Slippers yẹn, èmi náà rà nú ẹ̀, mo wọ̀ ọ́. Kò ní kó má rìn. Ẹ jẹ́ ká máa cut coat wa according to our sizes. Ẹ má jẹ́ ká máa fi ká máa wo aago aláago ṣiṣẹ́. Ah, èèyàn kan wọṣọ kan, èèyàn kan kíní kan làwọn nǹkan táwọn èèyàn ń lé kiri ń sìn nìyẹn. Àwọn wọṣọ kan, aṣọ kan náà ń wọ̀ sìn. Tó bá wọṣọ yẹn, àwọn aṣọ yẹn tó bá wọ̀ yẹn, tó bá yá, o ò ní lè wọrú aṣọ. Aṣọ yẹn lè má sì gbà mọ́. Àwọn aṣọ kan, aṣọ ọ̀gbà ní. Ẹ má máa ra àwọn aṣọ ọ̀gbà. Tó bá ti láṣọ kan náà ń wọ̀ sí àwọn aṣọ yẹn, at the end of the day, tó bá yá, àwọn èèyàn ní wọ̀. Ó bá wọ̀ next year, àwọn èèyàn máa wí wọ́n ti wọ̀ aṣọ yẹn, wọ́n ti wọ̀ kọjá ń gbà báyìí. Máa wo àwọn aṣọ tó jẹ́ pé when you wear them 20, 30 years time, wọ́n máa máa béèrè ní. Tí n bá wọ aṣọ mi ní ẹlòmíràn ní tó ṣe bẹ́ẹ̀ ṣe aṣọ yẹn wà, máa sọ a ní aṣọ tí mo fi ṣe némi ọmọ mi yẹn mo ṣe wọ̀. Táwọn kan bí mi lè pé, "Madam, ṣe aṣọ yẹn wà?" Mo dẹ̀ fi wọ́n rẹ́rìn because àwọn aṣọ ọ̀gbà yẹn ó máa lọ. Lórúkọ Jésù, ayé ò ní lò wá mọ́gbà. Ẹ jẹ́ ká wà fúnra wa, ká ní lọ́kàn ara pé I want to do business. Kò sí nǹkan tó lè ṣe láyè, kò sípò tó lè wá ṣe business. Business dá, business ò kì í jẹ́ kébi pààyàn. Tó bá ṣiṣẹ́ oṣù gan, ó lè jẹ́ ọ̀ngbà tó expect àwọn míì àkàn wà ní wọn á fẹ́ rajà. Ẹ̀yin tẹ́ wá Facebook yẹn, mi ò rí comment rárá rárá, mi mọ̀ wà. Ẹlòmíì àkàn wà á lóun fẹ́ rajà, kíní yẹn á dẹ̀ wọnú ilé, á dẹ̀ rà. Ó lè jẹ salary ẹ lè máa dì ọjà tí wọ́n rò pé kíní wàá dẹ̀ ta, ọkàn á dẹ̀ balẹ̀. Tó bá fẹ́ ra nǹkan, ra àwọn ọjà tó bá fẹ́ máa tà, àwọn nǹkan tó bá rí pé ó wà unique yẹn ni kó máa tà. Àwọn nǹkan tó wà unique, àwọn nǹkan tó mọ̀ pé táwọn èèyàn bá rí wọ́n máa rà, àwọn yẹn ni kó máa ra, nǹkan tó wà unique. Bí mo ṣe wà yìí, bí mo ṣe ń ra ọjà tó pé mo ṣe ń ra ọjà, mo ti jẹ́ kó kọ́ ó mọ́ mi lára. Ẹ lè rí mi kí n lọ ra àwọn ọjà kan rẹpẹtẹ, kí n ra ọjà kan sì kí tún wá ní wọ́n béèrè bọ́n ṣe béèrè yẹn, kí tún irọ́ máa tún rà mí ni. Because tó bá ti ń ṣe bẹ́ẹ̀, àbí tó bá fẹ́ wò pé àmú fẹ́ kọjá pọ̀, kó kàn ń lọ kó ọjà jọ, you will end up doing sales. Tó bá ti ra àwọn nǹkan tó mọ̀ pé kíní yìí, tó bá mọ̀ pé ah, tí n bá ra 20 yìí, 20 yìí, àwọn èèyàn dẹ̀ máa ra o, má jò ju 20 yẹn lọ. Tó bá ti ń gbèdé ọjà tó yẹ pé àwọn èèyàn máa máa béèrè, ṣé ó ti tán, ó sì kù, ó sì kù bọ̀, ẹlòmíà ní ọjà yìí fine o, ayọ̀ máa ra, á dẹ̀ lọ ra púpọ̀. So ẹ má ṣe kíní yẹn pé à ń ṣe ọjà kó pọ̀ rẹpẹtẹ yẹn. Tó bá ti rí pé o ní capacity, o ní àwọn èèyàn, customers tó pọ̀ láti lè bẹ́ẹ̀ ra, má dáwọ́lé rárá, torí ó máa ń ta owó down ni, ó máa ń ta owó down ni. So ra àwọn ohun bá nǹkan tó mọ̀ pé ó lè lọ, then kó dẹ̀ try má ṣe ọjà táwọn gbogbo èèyàn fẹ́ tà. You understand? Má ṣe ọjà tí gbogbo èèyàn fẹ́ tà. Àwọn èèyàn ń ta ilé yìí, à jẹ́ kémi náà ra rú ẹ̀. Àwọn èèyàn ń ta ilé yìí, jẹ́ kémi náà kíní yẹn nísìn. For this year, mo ti decide pé àwọn kò ń ṣe gbogbo ọjà náà ni mo fẹ́ máa rà. Ọjà, àwọn ọjà kan wà tó pé I will try to be buying something that is different. Tó bá ra àwọn nǹkan tó bá difference, wàá tà. Tẹ bá ṣàkíyèsí àwọn tó ń example àwọn tán bíi kání jewelry sínsìn, every àwọn èèyàn tí ń ṣe àwọn nǹkan tó jẹ́ pé ọjà míì wàá rí níwájú ilé, ò ní lọ́dọ̀ ilé, wàá rí níwájú ilé. Nǹkan tí oní jewelry fi tó fi yàtọ̀ nìyẹn. Oní jewelry, if you sell jewelry, you have to be unique in whatever you are selling. You have to be unique. Don't sell general things, don't buy general things. So Ọlọ́run máa wà pẹ̀lú wa. Tó bá jẹ́ pé fúnra rẹ̀ gan, o kàn wí pé lẹ́mi jẹ́ kí n máa ta bí scarf, bó jẹ́ scarf yìí náà ló ń tà, tó bá gbé scarf sórí, you will look beautiful. Wàá wé tó máa tó nínú àwọn èèyàn máa dùn pé ah, scarf náà dẹ̀ wé báyìí. Ẹni tí ò wé scarf gan, tí òun wé scarf, á fẹ́ ra scarf lọ́wọ́ ẹ̀. Tó bá rí pé ah, kíní yìí, tí ó bá rí pé mo fẹ́ máa ta nǹkan sìn, pé nǹkan tó fẹ́ tà, Jẹ́ káwọn èèyàn rí lára ẹ. Wúrú aṣọ tí mo wọ̀ yìí sìn, àwọn tó ń tà á tó bá ti rí.